Tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Tó DJ Babji.
Bàbá.
Ṣé òsì tẹ fi mọ́jú sí àǹtí Àdùfẹ́? Mo rí pé fún wọn ní tọ́mùtọ́mù lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe wá fún tọ́mùtọ́mù yín tó padà ṣẹlẹ̀ lẹ́yìn tọ́mùtọ́mù yé mi. Ṣùgbọ́n máa rí i pé látà áfítà àgbà náà, bá àǹtí Àdùfẹ́ bá gbé ẹsẹ̀ kan, ẹ̀ mọ́jú sí wọn. Bí wọ́n sọ̀rọ̀ kékeré báyìí, ẹ̀ mọ́jú sí wọn. Ètò àfàmímọ́jú la ní abéèrè. Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, àwa ti gbẹnu sí máìkì báyìí sí abẹ́sọ̀ tó ṣẹlẹ̀ sẹ́rí orin ni màá fi dá n tó ṣe èdè máa fi dá yín lóhùn.
Ṣẹ́yìn jẹ́ bí kókó orí elégbè ni.
Ẹ̀yẹ ṣáà máa wò.
Gẹ́lẹ́ tèmi gan ló máa sọ̀rọ̀.
Orin mo wọnú àká, mo wọnú àká èèyàn kan, mo múrin jáde, orin bọ́, mo lanu kótó, orin bọ́ sínú lẹ́nu, ó bọ́ sínú lẹ́nu kótó. Ó wá ní ẹ ní báwo ló ṣe kọ́?
Ọ̀ya, bọ́ọ̀ ló ṣe kọ́.
Rọra ṣe, rọra ṣe o.
Ẹ lẹ wọnú kí ni Wàsíù Àyìndé ni.
Anybody tó bá fẹ́ sórí.
Ẹ máa fọkọ ránṣẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà lórí rédíò.
Alájì.
Orin Wàsíù lẹ́kọ̀ọ́ yẹn.
Orin mo ṣe.
Orin Wàsíù Àyìndé lẹ́kọ̀ọ́ yẹn.
Mo ṣá wọnú àká èèyàn kan ṣá.
Ok, tálákà bá gbọ́, kí ni yóò ṣe?
Kò lè ṣe àgùn tí wọ́n lè ṣe anything.
Ẹnu sẹ́nu tẹ̀lẹ́nu sọ.
Ní kíni? Ní kíni?
Èmi ló sọ̀rọ̀.
Alájì.
Ẹnu rẹ̀.
Jẹ́jẹ́ mo bọ́ta tí mo lọ ra tọ́mtọ́mù o.
Gèlè wọ́n Ok.
Ara mi ni mo lọ rà fún, mi ò rà fún èèyàn kankan.
Ok, mo ń gbádùn.
Bí mo dẹ̀ ṣe ń bọ̀, ọkàn mi ní fún àǹtí Àdùfẹ́, ìkejì ní ẹ̀tẹ́ ló bá ń bẹ̀ o. Ìkan ní fún àǹtí Àdùfẹ́, ìkejì ní ẹ̀tẹ́ ló bá ń bẹ̀, tó bá dẹ̀ ti tẹ́ kò sí ètò máa fi ẹlẹ̀ kó dá kó máa rán ní o.
Ok.
Mo ṣáà ṣe.
Ọkàn yín ní kẹ́ ẹ fún wọn. Ìkan dẹ̀ ní kẹ́ ẹ má fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Lè bá rò pé kẹ́ ẹ tẹ̀lé ti.
Èyí tó ní fún wọn, torí mo wò pé ti Jésù ló máa ní fún wọn, àmọ́ mi ò mọ̀ pé ti Jésù gangan ló ní má fún.
Ṣé lẹ́yìn ìgbà tí a fún wọn?
Ẹ̀tẹ́ mo fọkadà bá ń bẹ̀ torí mo padà tẹ́ náà ni.
Ẹ padà tẹ́.
N padà tẹ́ náà ni o.
Lọ́wọ́ àǹtí Àdùfẹ́.
Lọ́wọ́ àǹtí Àdùfẹ́ lórí tọ́mtọ́m tọkàn tó yẹ pé Ọlọ́run gan ti sọ pé kí n má fún yín, tí mo ṣagídí inú tí mo fún yín. Kò sí wàhálà, mo ṣáà mo gbà pé bí èní bí bó ṣe jẹ́ nìyẹn. Kọ́dẹ̀ tí wàá ń wé orí látàárọ̀ báyìí torí Ọlọ́run tó ń fi gèlè wọn tó fi ń pariwo sí wa létí.
Ìkanra ti tọ́mùtọ́mù lẹ́yìn fi wá rò pé.
Èmi ò tiẹ̀ wá kanra ni, àmọ́ arákùnrin mi ni pẹ̀lú.
Àdùfẹ́ màrè tí wọ́n fún ní tọ́mtọ́m tó ti rọ̀ lọ́jọ́ ọjọ́.
Ẹ kanra.
Ṣé mi mo dá tọ́mtọ́m? Bèbí náà ṣe ra tọ́mtọ́m nìyẹn. Mo lè rún tọ́mtọ́m.
Tọ́mtọ́m mẹ́fà ó fún mi lẹ́yẹ̀ kan ṣoṣo.
Ẹyọ kan tó tọ́ sí náà nìyẹn. Ẹyọ kan tó tọ́ sí ní. Tẹ́tìrì irú wọn yìí la máa fún á fún wọn lẹ́yọ̀kan, wọn ò dúpẹ́. Irú wọn yìí la lè fún 10 gan tí wọn ò tiẹ̀ níṣẹ́ ṣe.
Ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ kó gbogbo mẹ́fẹ̀ẹ̀fà lé ẹ lọ gan.
Wọn ò tún ní dúpẹ́ náà.
Wọ́n lè sọ pé ṣe é fògùn inú ẹ̀ kí ló dé tẹ̀ yóò fi lè mú nínú ẹ̀ tẹ̀ fi á kó mẹ́fẹ̀ẹ̀fà fún mi?
Wọ́n tẹ̀ Tọ́tún sọ fún mi pé mo tún inject tọ́mtọ́m. Wọ́n tún béèrè lọ́wọ́ mi pé ṣé mo inject tọ́mtọ́m yìí.
Trust nobody.
Iṣẹ́ ń gbọ́.
Ṣé fún mi tọ́mtọ́m, mo ní ẹjọ́ ṣé ìṣe pé ẹ ti ǹjẹ́ tí o.
Ṣé ń gbọ́ lórí tí ọkàn mi, tí ọkàn kan, tí ọkàn Jésù ti sọ pé.
Kílípù ẹ̀yìn ó fi style yẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Mo wá wò pé ṣé ìṣe pé ti ǹjẹ́ tí.
Tó ẹ jẹ́ kí ẹ ṣàkíyàrá lé.
Trust nobody.
Ọba kọ wájú sí kẹta, ọba kọ yìí bóyá fún ọjọ́ mi àbẹ́ ní fún ọ, ìyẹn kù sọ̀wọ́ tí.
Má kọ̀ pàkọ́ báyìí ni màá lè máa jẹ́ nǹkan mi. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé Olúwo ṣe o, a tún ti dé sí bá a ṣe ń dé o, a ti dé sórí ètò apá kejì current affairs fún iṣẹ́ wa tòní. Àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ẹ̀rọ agbàgbé wa tó jẹ́ wípé ẹ kò ń bẹ̀, ẹ tẹ ẹ yẹ̀gẹ̀rẹ̀, stand by by lẹ dúró.
Lẹ dúró síbẹ̀.
Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ìfẹ́ tẹ́ ní sí wa, Elédùmarè a máa nífẹ̀ẹ́ tó jù bẹ́ẹ̀ lọ sí yín o.
Àdúpẹ́.
Ẹ̀yin àtàwọn ẹbí yín àtàrà yín, àánú ojú rere Ọlọ́run a máa bá yín gbé. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. A tún ti dé o. Àwa dẹ̀ máa ń sọ, a máa ń sọ fún yín wípé A ní pé kólókó máa ròkò.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
A ní kólódò máa ròdò. Àwa dé láti máa múṣẹ́ yá ni.
láti máa múṣẹ́ yá Ẹ já fún yín ní ìpolówó.
Ẹ káàbọ̀.
Ká ti apá ibẹ̀ yẹn mú.
Iléeṣẹ́ Kiblatain, gẹ́gẹ́ bá a ṣe ti ń sọ fún yín, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí àjì ọdún 2025, ó ti súnmọ́, torí pé ọwọ́ ìbẹ̀rẹ̀ ọdún ló máa bọ́ sí. Bóyá wá fẹ́ rán yẹn lọ ní àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra ara yín, iléeṣẹ́ Kiblatain àwọn ni kẹ́ bá lọ, nítorí pé àǹfààní tó wà nínú kẹ́ tẹ̀lé wọn lọ sí àjì yẹn ó pọ̀, ó pọ̀ gidi gan. Wọ́n máa ń tọ́jú gbogbo pásẹ́njà. Ṣé wàá rí gbogbo ìlú, any country tẹ́ bá wà, ẹ fọkànbalẹ̀. Ẹ̀yin ẹ̀ kàn pé wọ́n ní pé country báyìí lè wà, ẹ dẹ̀ fẹ́ tẹ̀lé wọn lọ sí hajj, tàbí tó bá jẹ́ umura December àbí umura inú àwẹ̀ náà ni ó tán. Tẹ́ bá ti tètè pè wọ́n tán, kọ orúkọ yín sílẹ̀, wọ́n ò ní gbowó pé ẹ pè àwọn forúkọ sílẹ̀ o. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ sanwó létà, owó tí yín máa kéré sí ti àwọn tó bá wà lọ́wọ́ létà wa. Ẹ já gbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí o ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain lẹ́ẹ̀kan sí kẹ́ lè láǹfààní láti pè wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí rédíò, ẹ tètè fi ó kọ ránṣẹ́. Mo sọ fún yín, ẹ jọ̀ọ́, sódà tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ètò ní ọwọ́ ìbẹ̀rẹ̀ láfìlè láǹfààní àti kí gbogbo yín. +1, nọ́mbà Kiblatain, ẹ̀ tó nílé iṣẹ́ Kiblatain nìyẹn, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà ilé kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó àǹtí Àdùfẹ́, ìlú wo la fẹ́ gbà lọ báyìí? Ọ̀nà ìlú wo? Ok, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti parí.
Má bí mi, mo lè kúrò ńbẹ̀.
Ẹ mọ̀ tiẹ̀ kúrò.
Torí gèlè tí mo wé, ara ń kan mí. Gèlè mi, ẹ rí pé ìṣọwọ́ wé.
Ẹ mọ̀ wulẹ̀ bínú.
Mo fẹ́ kó pẹ̀ kábọ̀ káàkiri.
Gèlè tí tó ń kan yín lára, ẹ fẹ́ wé yẹn lọ sílé daddy tèmi.
Bẹ́ẹ̀ ni o, torí ẹ̀ mo ṣe tún gèlè mi wé, torí èèyàn gbọ́dọ̀ irú gèlè mi àárọ̀ yẹn kò gbọ́dọ̀ jó òun mo wé lọlé daddy yín lólùwẹ̀ ò ní rí nǹkan kan mú bọ̀ bá mo ti mọ̀ pé kò sí kankan tí mo fẹ́ rí.
Lẹ́kúrẹ́ ìwé kọ́.
Ẹ jẹ́ rọra wé báyìí.
Kẹ́ ẹ mọ̀ ṣàláì fi orí ni.
Má ṣàdẹ̀ kọ̀dàbẹ́ ní polówó ẹ̀kọ́ lọ.
Ọ̀yá. Ọ̀yá, ọ̀yá, jẹ́ àlọ́.
Ẹ kú lẹ́sọ̀hún là ń kára lé o, ẹ̀rọ wá ńlá kẹrọ ọ̀nà. Ẹ kú sẹ́sọ̀hún là ń kára oko. Gbogbo lé pátápátá ńlá kí o pàtó ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kejì ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́yìn. Kẹwàá nǹkan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo ọmọ Ìjẹ̀bú tí bá wà bẹ́ẹ̀ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn. Gbogbo ọmọ àdúrú mádé jámọ̀rẹ́lẹ̀ bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ. Bó bá wùn Jẹ̀bú àwọn ẹni ẹ̀ ní wíníwíní, bó bá wùn Jẹ̀bú àwọn ẹni ẹ̀ ní wíníwíní, bó bá wùn Jẹ̀bú afẹ́ ní ẹ̀ tó kù sọdún alágẹmọ yín lọ́mọ alágẹmọ àbí ijó wìnìwìnì. Iṣu mẹ́fà ní sùn Jẹ̀bú, èjì jíjẹ, èjì ń ta ẹ̀jẹ̀. Òrìṣà tí ò lẹ́yìn ní bàbá yín fi méjì tó kú bọ. Ọmọ morísun òrọ́bẹ, ọmọ mọ̀rẹ́yẹ̀wò orókò, ọmọ mọ sọkọ sọ́ọ̀lù lé mo fẹ́ gbóhùn onílé nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ rúbọrúbọ nìyàn, ọmọ èrèmí sáàbìwà. Ìjẹ̀bú lọ́kọ́ náwó dọ́là kò yìnbó tó dé. Nígbà tó yìnbó wá náwó òun lọ́wọ́ òun wá di púpọ̀ rẹpẹtẹ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ onígbò mádé mádé, ọmọ onígbò máwọ̀ máwọ̀, ọmọ onígbò kan ìgbò kan tájèjì ò gbọ́dọ̀ wọ. Ọjọ́ àjèjì bá wo gbòòrò ní òde ní ẹ bọra nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ àdúrún mádé.
Ọmọ adúrún mọ́sù pẹ̀lú ẹ̀jẹ̀ ni mò ń kí ní tèmi.
Lóòní Ibi tẹ́yìn fẹ́ gbọ́ nìyẹn.
mo rí bá. Lóòní mo rí Mo ti lọ lé yín lóòní mo rí bá.
Àti kọ́ṣẹ́ lọ wọn. Wọ́n lẹ káàbọ̀ láti ilé àwọn.
Jẹ́bẹ́ ẹ bá wá ti fẹ́ sọjọ́ ìbí. Àbẹ́ ẹ fẹ́ sọ wọn yọ̀kọ tàbí kejì ní ẹ̀kọ́ sí wa nílé iṣẹ́ QH Radio. Àwọn bàbá yín kéèkìlé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Màmá wa ọlọ́jọ́ òbí ọ̀la. Akínyìn, happy birthday to you in advance. Àṣeyí sàmọ́dún lọ́sẹ̀ Ẹlẹ́dùmarè ọba. Àdùfẹ́ àlóyìn lòun lè èmi jẹ́ QH Radio International Center tí gbogbo ayé ń wí yèyé pèdèpèdè.
Táwọn ìfẹ́ gbọ́.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá.
So
Ẹbẹ̀ mi kí tó dìde.
Wọ́n ní ẹ̀bẹ̀ àwọn kan tó.
Oníkèlè yìí, owó ni mo fi lọ wé, kódà ẹni tó bá mi wé àti UK ló ti wá.
So, irú ẹ̀bẹ̀ tẹ́ ẹ̀bẹ̀ yẹn, ẹ̀bẹ̀ tí ẹ̀bẹ̀ la bí òṣìkà ní tẹ́ sọ yẹn.
Ó lè jẹ́ arọ́ náà lọ.
Ilé ayé gbé tiẹ̀ lélẹ̀.
Kò sí wàhálà.
DJ.
Èmi tó kèmí pẹ̀lú ẹni tó wá láti UK wá wégele fún yín.
Torí ilé daddy yín náà ni.
Nítorí ilé daddy mi, next time màá ní kọ́ tí ì mọ́ta.
Tó DJ Babs J.
Yes sir.
Ọ̀rọ̀ tí a fẹ́ mú wá, tá a bá ti kí àwọn èèyàn tó ti wọlé sórí ìlà tán, ó ní ṣe pẹ̀lú ká fi voice note ká fi support ẹ̀.
Ká fi dáǹdì.
Láwọn àsìkò gbà kan, ọ̀rọ̀ ọba Elégùṣì ó jà ràn ìràn ìràn ìràn. Ọ̀rọ̀ Sam Larry ó jà ràn ìràn ìràn ìràn. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tí gbogbo nǹkan bá ń ṣẹlẹ̀ àbí tí nǹkan kan bá ń ṣẹlẹ̀, oníkálukú ló máa ń ní àwọn tó gbà fún. Voice note tá a fẹ́ play yìí, òun ló sọ di mímọ̀ fún wa pé ọ̀ kí n sọ báyìí, voice note yẹn ó ń ṣàlàyé fún wa pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé Elégùṣì ló lọ mọ ọwọ́ Wùmí, wọ́n ní ẹ ṣe mistake ní kò ṣọba Elégùṣì. Ìyẹn ò jẹ́ number one. Voice yẹn tó ń fi kankan yé wa pé gbogbo ẹ̀yin tí ẹ bá sọ pé ọba Elégùṣì ò fẹ́ Wùmí rí, wọ́n ní rọ́lẹ̀ ń pa. Ibi tó ti wá dàrú ni pé wọ́n jẹ́ kó yé wa pé ọba Elégùṣì kò ló lọ ọmọ ọwọ́ Wùmí yẹn. Wọ́n sọ débi pé ṣé ti wíwọ́n epo ni àbí àìrówó rà?
Àìrówó rà.
Wọ́n ní sówó táwọn fi tọ́jú ọmọ yẹn ni ò sí ni pé kápọ̀ ba Elégùṣì ló bá lọ́mọ yẹn. Wọ́n sọ débi pé àwọn máa gba ọmọ yẹn fine fine. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ yẹn ti wá fẹ́ rú mi lójú díẹ̀ ni pé wọ́n ní Sam Larry òun ló kó ẹrẹ̀ bá ọba Elégùṣì. Báwo ló tó ṣe jẹ́? Voice note yẹn wá parí ọ̀rọ̀ ẹ̀ sọ́wọ́ ọ̀sàlẹ̀ pé ọmọ tí Sam Larry ti bá sùn ló tó padà gbé fún ọba. Ẹni tó sọ̀rọ̀ yẹn, according to the report, wọ́n lọ́mọ ọmọ Elégùṣì làwọn náà, kò ń ṣe ọmọ tí ọba Saheed bí o, àbí àwọn ẹ̀gbọ́n Elégùṣì lẹ́ńtà ń sọ yẹn. Ẹni yẹn náà wá ló la ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ lórí TikTok live wípé Sam Larry ló kó ẹrẹ̀ bá ọba Elégùṣì. Kódà wọn mọ̀mọ́ yẹn sọ ní ọ̀rọ̀ yẹn débi pé wọ́n tún dákọ̀ ìyá tó bí Sam Larry. Wọ́n ẹ tiẹ̀ mọ́jẹ̀ká wò lè sọ̀rọ̀ kọ́ ọ̀nà ṣé kò kúkú gùn jù náà. Tá a bá ti play voice yẹn tán, a wà sáré lọ kí gbogbo àwọn tó wà lórí ìlà ká tó bẹ̀rẹ̀ analysis. Ẹ jẹ́ àjọgbọ́ DJ Babs J.
Àwọn tó bá sùn, yes, ṣùgbọ́n gbogbo wọn pariwo orí Elégùṣì lọ focus, orí kí ló kọ Elégùṣì, kí ló kọ Elégùṣì, kí ló kọ lẹ́yìn kó wọ gbádá ńlá táwọn bàbá ẹ̀ wọ̀, kó wọ designer, kó múra, kó lọ ìlàkà tó ní góòlù ní. Kí ló kọ àwọn ọmọ ẹ̀kọ́ làwọn àwọn òṣìṣẹ́ gbogbo yẹn? Tó bá jọmọ wa ni a máa gbà, a máa gbà. Wọ́n mọ̀ pé gbogbo ayé ló máa
Ìjẹ́ gbọ́dọ̀ fọwọ́ káfí káàdùn ẹ̀.
Sọ kò sí kí Saki gan, ó bínú, ó bínú bínú, ìyàwó àbúrò mi náà ni ó bínú bínú. Kò sẹ́ni tó máa ṣe wípé ìyẹn ṣe máa gbọ́ báńdì ìwé eléyìí. Olórí burúkú Sam Larry dẹ̀ ló kó burúkú kan wípé kí ni ká fi gbọ́ ìyẹn pé kò tiẹ̀ ti bá ní ìyẹn Sam Larry ọmọ àti rísí rísí lórúkọ yẹ kọ́lọ̀ fọ̀mù kẹyẹ kọ́lọ̀ fọ̀mù kẹyẹ sọ̀rọ̀ mi wípé àpá kí ni ká ti gbọ́ wá ẹni tó ti bá sùn tí wàá gbé fọ́ bá sọ̀rọ̀ nìyẹn. Nǹkan tó gbégun ṣe ṣe lè jáde Sọ̀rọ̀ náà tó ti ọba.
Inú wa dùn gan ni bẹ́ẹ̀ ṣe clear àárín yìí, ẹ ṣe.
Kí lórúkọ yẹ kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ kọ́lọ̀ fọ̀rùn kẹyẹ sọ̀rọ̀ mi ní pé apá nǹkan ti gbọ́ wá ẹni tó ti bá sùn tí wàá gbé fọ́ọ̀bà sọ̀rọ̀ nìyẹn nǹkan tó gbé ṣe ṣe lè jáde.
Ọwọ́ ìparí yẹn, ibẹ̀ ni ó jẹ́ nǹkan táwọn èèyàn ń gbé kiri báyìí báyìí. Ìparí yẹn ni wọ́n ti ń fi hàn wá pé Sam Larry fẹ́ Wùmí, ọba Elégùṣì náà dẹ̀ fẹ́, ṣùgbọ́n wọ́n jẹ́ ká mọ̀ pé tó bá yẹ pé ọba Elégùṣì ló ní Liam, wọ́n lọ́ba òkèrè nú ayé, wọ́n ní yóò gbà fine fine tí ò dẹ̀ sí nǹkan tí èèyàn ó ṣe sí. Ẹ gbọ́ tí ẹ rí pé mi ìfẹ́ fẹ́nu ṣépè, ìyá ìgan tó ṣépè pé kinní kan Sam Larry ló dẹ̀ kó gbogbo ọ̀rọ̀ ìbá ọba pé ẹni tó ti bá sùn rè tó tún wá padà gbé fún ọba.
Bẹ́ẹ̀ni.
Ibi tá à ń lọ bẹ̀ yẹn ni pé nínú ọkàn gbogbo àwọn èèyàn tó ti ń ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé bóyá ọba Elégùṣì ló ní Liam, mo rò pé ọ̀rọ̀ yẹn máa clear kó lọ́kàn oníkálukú báyìí. Nínú ọkàn àwọn tó dẹ̀ ti ń sọ wípé ọba Elégùṣì ò fẹ́ Wùmí rí, mo rò pé nínú ọkàn tiwọn náà, àwọn náà ti máa padà yọ point tí wọ́n bá fẹ́ yọ ń bẹ̀. Ṣùgbọ́n kó tó rí pé máa tẹnu bọ̀rọ̀, ìdíje bàbá ẹ já sáré kí gbogbo àwọn tó ti wọlé sórí ìlà.
Bàbá. Ẹ já kí wọn ó ṣe kókó ṣe.
Mr Adéyẹmí Babson láti Ìkòròdú.
Bàbá, akínyìn o.
A kí n pé ẹ káàbọ̀ sí orí ètò sá. Bákan náà, a kí Alhaji ẹ̀kú ètò Mrs Olúrẹ̀mí Òkúnọlá láti USA, ẹ káàbọ̀ sí orí ètò mọ́mi.
Akínyìn o.
Àǹtí Fadékẹ́mi láti United Kingdom, a kí n pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mr Ajibola silent listeners, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ o.
A kí Mr Seun Ajumobi láti New York City, lamẹ́ríkà.
New York City. NYC.
Adẹ̀kí gbógunmi gbogbo lé.
Gbógun mi one.
Mr Benjamin.
Bẹ́ẹ̀ni.
Akí ọlọ́wọ́ bọ́tìnì o, ẹnjìnìà Akínọlá.
Bẹ́ẹ̀ni.
Ìpè wọn káàbọ̀ bí àwọn èèyàn.
Akínyìn bàbá.
Alájà Dáúdù, ìyá wa dáadáa, ìyá àdínní QH rédíò, màmá náà ti wọlé sórí ètò.
Ìyá àdínní.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàbọ̀ máa o.
Tó DJ Babji.
Alhaji.
Ọ̀rọ̀ rèé o. Ẹ rí i pé màmá yẹn fi ọ̀rọ̀ díẹ̀ fọ́, wọ́n fi fọ́ kínní.
Bẹ́ẹ̀ni, Alhaji, kò jọ mí lójú pé irú nǹkan báyìí tún jáde.
Kò jọ yín lójú.
Bẹ́ẹ̀ni. Àmọ́ àwa tí wàá máa sọ fún wọn, àwa tá à ń jà fún justice for Mohbad, ntẹ́mi máa ní ká ṣe ni pé ká dúró ṣinṣin, kọ́kàn wa má ṣe iyèméjì. Voice note tá a gbọ́ yẹn, bó dẹ̀ jẹ́ live ní recording, TikTok live.
Kókó bẹ̀ ni pé voice ta ṣàgbọ́ yẹn.
Gbọ́ yẹn ṣe rí, mo believe ẹ̀ lápá kan, mi ò dẹ̀ tún believe ẹ̀ lápá kan. Gbogbo believe mi ò ju bí àbí 30% lọ lórí gbogbo nǹkan wí yẹn. Èyí tí mi ò believe yẹn, 70% ni.
Ok, kí lè believe mẹ́?
Ẹ ṣe.
Ẹ máa bá wa bọ̀ yín, èèyàn á máa ṣí ojú òpó lè láìpẹ́ o.
Alájì, wípé ọba kọ́ ló lọ́mọ, ẹ ṣe yẹn lé ní mi ò believe ẹ̀. In tó máa jẹ́ ká believe pé ọba kọ́ ló ní ọmọ, àfi tó bá ṣe.
Ok, DNA.
Which is DNA.
Ok, ọ̀rọ̀ yẹn ṣe Tí ẹ wá sọ pé ọba kọ́.
Àfi tó bá ṣe. pé Àwọn kọ́ ò. Òun ni mo ṣe sọ. In tí ó máa tún jẹ́ kí n believe pé ọba wọn ò mọ nǹkan kan pa ogun tó wà nílẹ̀ yìí, àbí nǹkan kan tàì lówó kinní kan tí wọ́n sọ pé ẹ ṣé tó bá jẹ́ pé ọba ló lọ́mọ ọ̀rẹ́ àwọn á ti gbà.
Bẹ́ẹ̀ni.
N tó ti ní lójú ju olè lọ́wọ́ o.
Ṣé pé lẹ́yìn olè nǹkan kan tó wà tó
Bẹ́ẹ̀ ni, tó tún ti ní lójú. Àfi tí ọba náà bá jáde, tó bá ṣe nǹkan táwa náà ti sọ pé kó ṣe láti jọjọ́ yìí.
Kò di méjì tẹ́ ẹ tọ́ka sí.
Ọba ní agbára láti fi ọlọ́pàá gbé àrífà o.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ gbé wọn.
Kọ́ lásán ni wọn, àwọn kọ́ ló lead the squad o.
Wọ́n kọ́ làwọn débẹ̀.
The same call náà ni ọba lè pèsè.
Ẹ bá ń wá nọ́mbà Wùnmí bọ́ọ̀ tó bá sọ pé àwọn ò ní, Aláàjì jẹ́ ń gbọ́ o, tó bá láwọn ò ní, ẹ bá ń wá nọ́mbà Wùnmí.
Kọ́dẹ̀ gbà láago.
Ẹ Wùnmí, mi ò fẹ́ máa pa àbí tó wà kàn mí lára báyìí báyìí. Tó bá náà wò tiẹ̀ ní ṣe bẹ́ẹ̀, tó tún wá wò pé bí àwọn ò ní ṣe bẹ́ẹ̀, tó wò pé àwọn ò lè pe Wùnmí, ọ̀dà tí wọ́n ọ̀dà àwọn ọlọ́pàá, wọ́n lè pe all the same order kan ní ẹ̀yin ọlọ́pàá, ọmọ Wùnmí yìí mo fẹ́ fojú kàn.
Ok, ọ̀rọ̀ yín yé mi.
Ó di méjì láàrin yẹn o ní on the same point.
Ó yé mi.
Wọ́n lè pé, wọ́n lè gba láago kan ní Wùnmí, mo fẹ́ fojú kàn ẹ̀ láàfin báyìí báyìí. Tí wọ́n bá wá wò wípé bóyá yẹn tún ti háṣì ju pé kínní ọlọ́pàá tẹ lò lọ́jọ́ kínní àná tó wá àrífà tó wá kàn tó ṣe gbogbo ẹ̀ tó ṣe gbá tó ṣàwo, the same ọlọ́pàá ẹ lè họ́dà ọlọ́pàá pé kó wá ọmọ yẹn jáde.
Ok.
This ọba nìyí, ẹ bá lórí ohun gbogbo, you can order them to go and ṣé wọ́n sọ pé ta ìlówó epo àbí ta ìfowórowó ra kíníkan kíníkan.
Pé
Ẹ jẹ́ ń gbọ́rọ̀, mo mọ̀.
Wọ́n tó help ẹ̀yin náà, ẹ̀yin náà tó gbé wọn dáhùn.
Mi tiẹ̀ èmi náà nídìí ẹ̀.
Bá a ṣe máa ń gbé fúnra
Ó ti tán, ọ̀rọ̀ yóò ṣe é dá sí, ó ti Jésù lÓlúwa, ẹ má wọrí.
Jésù náà ni. Alájì, gbogbo tó ń sọ níbẹ̀ yẹn pé ẹ kíníkan kíníkan pé kì í ṣe ṣé máa sọ fún wa pé owó DNA làwọn náà ní báyìí ń sìn pé ókè, ẹ̀yin ọlọ́pàá, ẹ bá kùnrin up, ẹ tẹ̀lé mi kẹ́ lè jẹ́ witness, kó má sọ pé bóyá mo fi bọrí àbí nǹkan kan. À ń lọ sí the nearest hospital for DNA.
So that kébì lè clear orúkọ tèmi kúrò nínú tó wà lẹ̀.
Kémi lè clear orúkọ tèmi. I think mo lọ́kàn tèmi ò mi ò rò bóyá nǹkan tó bad wà láàrin yẹn o, torí tó bá mọ̀ pé ẹ̀rẹ̀ ló fẹ́ ta bá wọn o, Aláàjì, àwọn náà á lọ wo agbára tí wọ́n ń pé àwọn ba lórí ohun gbogbo. Ọlọ́pàá, ẹgbọ́n ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, ìyẹ́ ẹ̀ tẹ̀lé mi, ẹ̀yin náà tẹ̀lé mi. Wọ́n kó sí mọ́tò, wọ́n gbé wọn lọ, wọ́n lọ ṣe DNA, report dẹ̀ jáde, wọ́n dẹ̀ fi léde as normal statement pé from the office of Ọba Elegushi, this is our DNA result tá lọ ṣe. So now mo ti debunk ẹ̀, mi gbọ́dọ̀ gbọ́ anything nípa mi àti arábìnrin yìí mọ́.
Ẹ̀yin èèyàn, mo ti ṣe tèmi o.
Mo ti ṣe tèmi.
Ó yé mi.
Sẹfini, wọ́n mọ bọ́ ṣe lè lọ fi ọlọ́pàá gbé àrífà, wọ́n mọ bọ́ ṣe lè fi ọlọ́pàá threatening baba Mohbad, tó competition against baba Mohbad ń pé wọ́n ṣe kinní kan, but wọ́n mọ bọ́ ṣe lè ṣe tó lè fi debunk pé ọmọ yẹn truly truly kì í ṣe ọmọ àwọn èèyàn kan. Wá jáde lórí TikTok live tó fẹ́ kọ́ máa bo lọ fà Aláàjì, tó fẹ́ kọ́ máa fóun gift, tó fẹ́ kọ́ máa káwọn èèyàn náà lè máa bó láyọ̀n fóun. Ẹ̀ wá ní kí n believe yẹn, mi ò lè believe ẹ̀. Two tẹ́ẹ̀ mi ò lè believe ẹ̀. 70% tèmi lórí ẹ̀ nìyẹn.
Ẹni yẹn tiẹ̀ kọ̀ wọlé sí orí ètò ni. Mo rò pé gbọ́n ọba ni.
Mi tiẹ̀ fẹ́ mọ gbogbo àwọn náà fẹ́ try láti wò ó pé àwọn náà wà ń bẹ̀ ẹ no tó bá ti jẹ́ lórí TikTok.
Ọ̀pọ̀ So pé tẹ́yìn bá rí ni tẹ́ bá fojú kàn lè máa believe lẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni. 70% mi nìyẹn, jẹ́ wá lọ sórí 30% tó yẹ kí n believe story kankan.
A máa ṣojú òpólẹ̀ láìpẹ́ ìgbùgbọ̀ ẹ̀yin olólùfẹ́ wa.
tó ń gbé 70, tó ń gbé 30% pọ̀n. Èyí tí mo rí ni tí wọ́n sọ ń bẹ̀ yẹn, ẹ Sam Larry, ẹni tó ti bá sùn ló tún gbé fọ́ba. Àárín yẹn ó lè jó òótọ́, ó lè jẹ́ irọ́. But lọ́dọ̀ tèmi, n tí mo fẹ́ rí, tí mo fẹ́ fàyọ́ mbẹ̀ yẹn, wọ́n ti jẹ́ ká mọ̀ pé Sam Larry ń ṣiṣẹ́ pẹ̀lú ọba, which is Sam Larry lè, ó possible ká Sam Larry lè arrange ọmọ fún ọba. Àárín yẹn, inú àárín yẹn náà ló wà. Pẹ̀lú bó ṣe sọ o, èmi kọ́ mo sọ o. Ó possible kó jẹ́ pé Sam Larry ti ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú Wùmí, which is not which I'm not debunking that, I'm not disputing it. Àwọn ní pé bóyá wàá gbé fọ́ba, wọ́n ní bàbá aládùn
Àfọbẹ̀sẹ̀ bọ̀.
Àfọbẹ̀ṣẹ̀ bọ̀. Ó possible kó jẹ́ wípé bóyá ibi tó ti ń ṣe fàájì kiri, Sami bá wá àwọn ọmọ kan tí mo lè bá ṣeré, bí Sami dẹ̀ ti contact gbogbo àwọn tó mọ̀ Gbogbo wọn ti busy. Ah, ó dẹ̀ rántí pé eléyìí náà wà ńbẹ̀, ó gbé fún kábíyèsí. Ẹ ti understand? Ó possible bẹ́ẹ̀. But wọ́n ti àárín yẹn, tèmi kọ́ fẹ́ ká tèmi fẹ́ clear ni pé wọ́n ti jẹ́ ká mọ̀ wípé Sam Larry náà máa ń kó ọmọ fún ọba nínú statement wọn.
Tí wọ́n sọ yẹn.
Tí wọ́n sọ yẹn.
Ọmọ tí Sam Larry ti bá sùn tuntun wá gbé fọba.
gbé Fọba. Which means Sam Larry yẹn máa arrange ọmọ fún ọba. Fine. Wọ́n ti wá jẹ́ ká mọ̀ wípé Wùnmí ní nǹkan ṣe pọ̀ pẹ̀lú ọba. Wọ́n ti fòǹtẹ̀lù àárín yẹn fún wa.
Ok, òun náà ló jẹ́ àsọ níbẹ̀rẹ̀ pé gbogbo àwọn tó bá sọ pé àìrọ́ ni Wùmí ò fẹ́ ọba rí o, wọ́n ti fi hàn láàrin yẹn pé ó fi ọba rí, according to bí màmá yẹn ṣe sọ pé Sam Larry gbé ọmọ tó ti fẹ́ rí fún ọba.
Fún ọba, ọmọ tó ti fẹ́ rí fún ọba.
Ó clear kí ni ọ̀rọ̀ yẹn clear.
So kọ́ máa sọ pé wọ́n ń dà á pọ̀ níbì kan ni, kọ́ la etí wọn kọ́ gbọ́ dáadáa, which means Sam Larry ó máa ń gbé ọmọ fún ọba, so gbogbo ọ̀nà ló fi link mọ́ba. So ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣàkóbá fọ́ba, kìnnìkan kìnnìkan, ọba ò ṣe kìnnìkan, ọba ò lè náwọn ò mọ̀ ọ́ rí. So àwọn rí yẹn lèmi fẹ́ clear pé definitely gbogbo nǹkan tá à ń sọ yẹn táwa lérò from the onset, a wà lójú ọ̀nà, kì í ṣe rọ́. Sam Larry ìdẹ̀kẹ̀rẹ́, bóyá ó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀, bóyá kò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀, true ẹ̀ náà ni, true ẹ̀ ni kíní fi wá ẹ̀ ni kíní fi mọ kábíyèsí nìyẹn. True Sam Larry ni Wùnmí fi mọ kábíyèsí.
According to bí wọ́n ṣe ń sọ.
Bí wọ́n ṣe sọ. So definitely tí anything bá ṣì tó bá ṣì lọ bẹ́ẹ̀ yẹn, wọn ò lè sọ fún wa wípé wọn ò mọ anything nípa ikú tó pa Mohbad. Nítọ́mọ́ o, wọn ò lè sọ wípé ó dìgbà tí ọba náà bá clear rẹ̀, tí DNA bá sọ fún wa wípé fine, kò fi ọkàn jọ, kò fi ọkàn ní anything lára kábíyèsí, ẹ̀hẹ́n, àti believe. So ọ̀rọ̀ tèmi kò ní ju àwọn point tèmi ti mú jáde yìí lọ, pé wọ́n wá sọ pẹ̀lú nǹkan tó wá sọ yẹn, wọ́n wá sọ pé wọ́n fi clear lẹ̀, pé wọ́n wá clear, wọ́n ò clear anything o. Lọ́dọ̀ tèmi, wọn kò sí nǹkan kan tó clear nu kínní, wọ́n kàn tún wá mú endorsement bá n tó wà nílẹ̀.
So endorsement ní kíní yẹn tó jọ lù
lọ́dọ̀ tèmi wọ́n endorse gbogbo n tá à ń lérò ní lọ́dọ̀ tèmi. Wọn ò clear ẹ, eléyìí ò clear ẹ.
Ṣé pé bí àkóbá ni eléyìí tó jẹ́ fọba gan?
Eléyìí bí ìgbà tó strength evidence tó wà lọ́wọ́ tèmi ni o. Èmi ò mọ bẹ́ẹ̀ lómi ṣe gbọ́ o. Lọ́dọ̀ tèmi, ó strength evidence pé fine, ẹ̀yin fúnra yín náà lẹ sọ yìí pé Sam Larry.
So pé táwọn èèyàn bá ti ń doubt pé ọba ò fẹ́ rí, ọba ò fẹ́ rí, ọba ò fẹ́ rí, àwọn ganan tó wá confirm ẹ̀kọ́ ọba ti fẹ́ rí.
Tó bá ń doubt Ọba ti fẹ́ rí. Thank you.
N tẹ́ sọ ètò fẹ́ máa dẹ́rù wá.
Ẹ kò lọ́mọ ẹ, kì í sọmọ, kì í sọmọ, kì í sọmọ. Gbogbo agbára tó lò tó fi arrest gbogbo àwọn tí wọ́n arrest tó ń sọ̀rọ̀ nípa wọn, kọ́ lọ agbára yẹn kọ́ fi pe Wùnmí, àbí kọ́ fi pe àwọn ọlọ́pàá pé kọ́ ọ́dẹ̀ àwọn ọlọ́pàá pé kọ́ lọ gbé Wùnmí wá from ibikíbi tó bá wà, kọ́ gbé lọ sọ, kọ́ lọ ṣe DNA straight forward, because wọn lè sọ fún mi pé àwọn ò ní right láti sọ wípé ẹ káwọn lọ ṣe DNA, but ṣé wọ́n ní right àti sọ fún ọlọ́pàá pé kó lọ arrest èèyàn? Tó bá sọ pé bani lórúkọ jẹ́ ni, ọba ní àṣẹ láti sọ pé ẹ lọ gbé wọn wá. So ìbanilórúkọ jẹ́ yẹn, báwo làwọn ṣe fẹ́ tún ṣe? Sọ́kọ̀ fẹ́ jókòó síbẹ̀ kọ́kọ́ wọn sọ pé àwọn ò mọ kankan bẹ̀, àwọn ò mọ kankan bẹ̀. Ó kẹ́ tó bá dẹ̀ yàn láǹsìn, màmá tó wá sọ̀rọ̀ yẹn sìn, tó bá dẹ̀ yàn láǹsìn, tó bá ní nǹkan ṣe pẹ̀lú kábíyèsí nǹkan, ọmọ tó ní pé wọn ò ní nǹkan kan ṣe, táwọn wá sórí TikTok tó ń sọ pé bóyá ẹ kò ní nǹkan kan ṣe, tẹ ṣé ta èrò owó ra epo kan ní kíní kan kíní kan, gbogbo epo yẹn kọ́ kó sápò ara wọn. Gbogbo ìyẹn kọ́ ni issue. The main thing ni pé kọ́ make sure wípé truly truly ọmọ yẹn ò ṣọmọ wọn. Tọmọ yẹn bá lọ́jọ́ ọmọ wọn, wọ́n máa ní problem lọ́jọ́ iwájú. Kọ́ yé bo ohun tí ò ṣe é bò, because ẹni tó jáde tó wá sọ̀rọ̀ sí ṣáwọn sure gbogbo nǹkan táwọn ń sọ yẹn, ṣọwọ́ 100% sure.
Ṣé gbogbo ìgbà tí wọ́n fi ń ṣe gbogbo nǹkan tí wọ́n ṣoṣojú wọn?
Ok, ẹja dọ́dọ̀ OEA. Ẹ̀yìn èèyàn, a máa lọ sójú òpó lẹ̀ o. Gbogbo ọ̀rọ̀ yìí ó kàn máa ń dùn mí torí àwọn tó wáyé kí wọ́n ṣe wọlé, a kàn máa repeat ọ̀rọ̀ yẹn fún wọn, torí ìgbà míì tá a bá ti ṣètò dáàrin kan, tẹ́nìkan bá ní ẹjọ́ kílẹ̀ ń gbé yẹ̀wò.
Kílẹ̀ ń gbé yẹ̀wò.
In fact, mo ṣe tí la máa ṣòfin lórí ètò yìí gan. Ẹni tó bá ti wọlé sórí ètò, bóyá àwọn ò mọ topic tá à ń bá bọ̀, end the point yẹn.
Mo ń di Alájí.
Ẹni tó bá wọlé sórí ètò tán ní ẹjọ́ kílẹ̀ bá bọ̀, ó yẹ ká band kìíní yẹn pé kò ní ká máa tún sọ mọ́.
Yes sir.
Ẹ bá ti wọlé sórí ètò, wọ́n lè kí gbogbo ara lé. Ẹ kú ètò ìní o, èmi ṣe wọlé sórí ètò, mo kàn ní kí yín ni o.
Ẹ iṣẹ́ tí ẹ rí àárín yẹn náà, ẹ rí sọ ní tèmi tí ẹ fẹ́ sọ ni pé ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ wọlé, tẹ́ bá mọ̀ wípé ẹ gbọ́ question tá a gbé yẹ̀wò,
Ẹ gbọ́ tá à ń gbé yẹ̀wò, kán kí wa, kán kí everybody.
Tó bá tẹ́ bá ẹ jẹ́ kí ẹ ní sùúrù dáadáa kí another caller call.
Kán dẹ̀ padà. Ẹ irọ́ṣẹ́ pẹ̀lú mi wà tí pé bóyá àwọn yẹn ti pè síwájú, bóyá àwọn ṣé ẹni tó simple jù tí wọ́n lè ṣe ni pé à ẹ kú lé sórí ètò, èmi ṣe wọlé ni mi ń gbọ́ nǹkan tẹ́ ń gbé yẹ̀ wò, mo kàn ní kí yín ni o. Àwa náà dẹ̀ kí wọn, wọ́n á wá lọ dúró de second program ọ̀ kàn lọ pàdé lè lórí YouTube.
Second one, bẹ́ẹ̀ ni. YouTube, Adẹ̀tú máa ń fáwọn èèyàn láǹfààní, ẹ má bínú Alájí, a máa ń fáwọn èèyàn láǹfààní tó jẹ́ wípé bí irú ó lè jẹ́ program tànà, ẹ sì ní àǹfààní àti sọ lẹ́ni.
Ṣe ni kò ti clear bẹ́ẹ̀ yẹn? Bẹ́ẹ̀ ni, ńgbẹ̀ bá wò tán lórí YouTube.
Tẹ bá wò tán lórí YouTube, tẹ̀tẹ̀ nídìí kíní.
dáadáa. Ètò àná o tẹ́ ẹ ṣe o.
Mo kàn fẹ́ sáré sọ̀rọ̀ pàápàá, ìyẹn ṣókí dẹ̀ ni, kì í ṣe ìyẹn pé kẹ́ ẹ sọ 30 minutes, kẹ́ ẹ tún máa retí pẹ́ títí wọ́n sọ tè níyè again.
So a fẹ́ bẹ̀ yín yẹn pé ẹ̀bẹ̀ lábẹ̀ yín, abẹ̀ yín ni. Ṣẹ́rẹ́ tí o bá ti mọ nǹkan tá à ń sọ, ẹ má jẹ́ ká tún ṣe máa bẹ̀rẹ̀ pé ẹ jọ kí lẹ̀ ń sọ náà, yẹ tó repeat ẹ̀ fún mi. Ká gbà pé tó bá ti lọ, ó ti lọ. Ẹ̀yin kan máa wọlé, á wà kí yín dáadáa pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin náà dẹ̀ kí wa pé ẹ kàn ní kẹ́ ẹ kí gbogbo lé ní o, ẹ̀yin ò mọ̀ tá à ń gbé yẹ̀wò, ẹ wà join wa lábala kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹ jáde lè ṣe OEA, ká lọ gbọ́ nǹkan tí wọ́n ní fún wa.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn jẹ́ wọ́n lógún gan lè ṣe OEA. Nọ́mbà tí ẹ lè fi pe ọ̀gá àgbà, pàápàá jùlọ lórí ti ọṣẹ túdé wọn tí a sọ fún yín láti yẹjọ́ yìí, ẹ nọ́mbà tẹ́ lè fi pe ẹ tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA yẹn, nọ́mbà wọn rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ jẹ́ kí ẹ já tẹ̀wájú lórí ètò. Hello. Hello sir.
Ẹ pa lẹ́sà.
Ọ̀rọ̀ bọ́tìnì, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ní àlàyé. Mo kì í yẹn pé náà.
Ẹ ṣeun sir, ẹ káàbọ̀ sir.
Ìjọba jẹ́.
Bàbá.
Àti àti akéwì.
Yes, sir.
Gbogbo àwọn ẹ̀kan bẹ ní ìyẹn kámẹ́rà mẹ́. Aláì.
Yes sir.
Kẹ́rí tó pọ́sibù kí òtítọ́ lọ, kí irọ́ kó lọ, kó lọ títí fún 20 ọdún, within a second tí òtítọ́ máa lé irọ́ yẹn bá.
With full Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ nípa tí ń sọ lórí ètò pé Fúnra wọn náà máa fúnra wọn. Wọ́n ní wọ́n jẹ.
Bẹ́ẹ̀ni bàbá.
Ní last year yẹn, September. Ìgbà tó di February, tó wà sí February ẹ̀ yẹn ni. Yẹ́ máa ẹ kùsì obìnrin ni. Ẹ ló ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín bàbá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá bí Wùmí tó bẹ́ẹ̀, ó gbé ọmọ yẹn, ó gbé wọnú ààfin. Tí ó bá ń ṣe pé òkú Wùmí náà máa gbé jáde tó fún ààfin yẹn. Ọba Saheed Elégùṣì ọgbọ́n ló sọ bẹ́ẹ̀. Bí mo dẹ̀ fún ṣe bí mo ṣe ń wọ voice note kan, ó gẹ ọmọ yẹn pé wọ́n rìpọ́ọ̀tì òun. Ó bẹ ló padà sọ ọ̀rọ̀ yẹn. Wọ́n á ti pa èyí. Ṣé ẹ ní DNA tí ẹ̀yà gbọ́ òkú pè gbọ́n òun náà máa fi ọ̀rọ̀ DNA ṣe o. Kí bàbá Mohbad pẹ̀lú gbogbo legal team bàbá Mohbad, wọ́n gbọ́dọ̀ tán pẹ̀lú wọn. Because ọmọ tó ń pè ní àdúrà yẹn, ó bá ní kó ti gbàgbọ́, ó ti gbàgbọ́ ti kalẹ̀ pẹ̀lú yẹ àtìyá tó bí pẹ̀lú wòye tẹ̀lé ṣeéṣe nítorí ẹni yẹn wọ́n á ṣe àtọ́bí mẹ́ta wọ́n tún máa ṣe díẹ̀ díẹ̀. Ìyẹn ní Mr. Saheed Elegushi, wọ́n sì máa padà gba sample lára Mr. Saheed Elegushi, wọ́n sì máa fi ṣe DNA bíi. Wọ́n dẹ̀ máa gba sample ní ara Sam Larry, wọ́n máa fi ṣe DNA bíi. Wọ́n máa gba sample lára àwọn méjèèjì. Ṣé ẹ rí Sam Larry tí ń bá Wùmí sùn tipẹ́tipẹ́ o? Mr. Saheed Elegushi, Sam Larry tí ń bá Wùmí sùn tipẹ́tipẹ́. Ọmọ lójú ọjà Sam Larry ni Wùmí. Ìgbà tó ba Mr. Saheed Elegushi lẹ̀ ló di ohun tí Wùmí sí ọwọ́ Mr. Saheed Elegushi. Ọmọ lójú ọjà Sam Larry ni Wùmí ó ti wá sára àfi sílẹ̀ bẹ́ẹ̀. Obìnrin yẹn ó ti jábọ́ kalẹ̀ kó tó mọ̀. Kò fi dìfẹ́ǹdì Mr. Saheed Elegushi o. Ó jẹ́ kó ká mọ ibi tá à ń lọ.
Ok.
Gbogbo alájọ mọ̀ pé wọ́n pa Mohbad nítorí ìkíyàn.
Ẹ ṣeun.
Wọ́n pa Mohbad nítorí ọmọ yẹn lọ́ọ́ ti pa Mohbad.
Ẹ ṣe gan sir.
Nǹkan tí mo fẹ́ kí gbogbo akáàjọ mọ̀ ẹ jẹ́ fún àwọn èèyàn wa ní àyè kan pè wọlé.
Ẹ ṣeun.
Ẹ ṣe gan sir.
Máa dé.
Ẹ ṣe gan sir.
Hello sir. Hello Gbógunmi.
Ìtẹ̀síwájú Alájí.
Ẹ màmá káàbọ̀ o, kò kúkú yàtọ̀ sí rúgbọ́n wèrè, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Bébẹ̀ ni.
Bébẹ̀ ni, ibẹ̀ ló máa jẹrà sí. Ẹ kú ètò sà.
Àwa nìyẹn bàbá.
Àwa nìyẹn sà.
Mo kí DJ Bajé, mo kí àǹtí Àdùfẹ́, mo kí gbogbo fáǹsì.
Àwa ni ẹ sà.
Àwa nìyẹn o.
Aláàjì, ṣe rí ọ̀rọ̀ Mohbad àti Wùmí, gbogbo ẹ̀ tẹ́ ẹ ti ń pò papọ̀ látijọ́ ẹ̀ tá a ti ń fi òye àti ọgbọ́n gbé yìí. Ṣe rí èèyàn tó bá ń ba lọ, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ mọ̀ ni pé Wùmí àti family ẹ̀, they are nobody. They are nobody. Lẹ́yìn pé ìyá ẹ̀ ṣiṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ ọlọ́pàá tó dẹ̀ ṣe kó tó di pé wọ́n sack ẹ̀, she owns no position. Kò sí nǹkan kan family Wùmí já mọ́. Even Mohbad gan ló jẹ́ kó máa gbórúkọ family ẹ̀, àti ìdìgbẹ́ kò fẹ́ Mohbad, kò séèyàn tó máa mọ generation Wùmí.
Ọ̀bọ ó ń láti lérò, tájá bá lérò lẹ́yìn á pa ọ̀bọ. So níbo ni Wùmí ti wá rí gbogbo connection tá à ń sọ yìí? Ṣé ọ̀dọ̀ Sam Larry ni?
Ah.
Sam Larry is a tout, is a hooligan. Ó ń ṣiṣẹ́ fún ọba yìí náà ni. So ibo ni Wùmí ti fẹ́ rí agbára? Ẹ gbọ́ yìí, ọmọ tó gbé fún ẹ pé kó o fojú sí ni kó o lọ fojú sí. Gbogbo nǹkan tó lè á ṣe Sam Larry lógún pé kí Wùmí lọ fojú sí tí yóò dá gbogbo rú. Ni Elégùṣì ló ní ọmọ ọwọ́ Wùmí. Òun lọ́wọ́ fi kan wọ́ lóòótọ́ 100%. Sam Larry ti fọ́ Wùmí lẹ́nu, ó ti fọ́ lẹ́nu. Ara àwọn ọmọ tó ń fọ́ lẹ́nu tọ́jọ́ ń gbé gbaná, tọ́jọ́ ń ṣiṣẹ́ papọ̀ ni. Òun lẹ́ fi mọ̀ pé ńgbà tó dé court, up to this moment, kò fi ìgbà kankan mention orúkọ Sam Larry, tòró mọ̀ pọ́jọ wà nù system yẹn ni. Kò fi even wọ́n ní jọ́ọ̀jì tó bí léèrè pé who is Sam Larry, ó wá dákẹ́, kò sọ̀rọ̀, which is concept when you are in the court of law. Ọ̀kan wà lẹ́jẹ̀ẹ́ níṣojú kẹ́kẹ́ yẹn ń bá sùn bọ̀. Tó bá pẹ́ Sam Larry ló ní ọmọ, bọ́ba yẹn ṣe jáde ń jọ sí pé òun mọ̀ Sam Larry tó dìbọn kì ẹ̀, ọba ti ní kí wọ́n lọ gbọ́ ọmọ fún Sam Larry, ọba ti jáde. Ọba yẹn ló ní ọmọ kan gbàgbé bó ṣe. A kì í ṣe ọmọdé nípa ayé mọ́. Ọba yẹn ló ó kàn bá ó bá wù mí ṣeré ni, kì í ṣe pé kàn wò à ọmọ tó ṣe ọmú bóyá Sam Larry dẹ̀ ti ròyìn ẹ̀ fún pé à ẹ sà ẹ ọmọ yẹn náà pitì ni o, ó ń ṣeré gan ni o, ó lè ṣeré ju Sunny Adé àti Òbé lọ o, ó tún ti ń ṣeré Wàsíù àti Tòbésèré lọ́wọ́ yìí o. Ọba náà gbọ́ṣẹ́ wò. Mo dẹ̀ fẹ́ sọ kíní kan fún yín. Ṣé ẹ rí oyún yẹn? Kò ń ṣe first oyún tí Wùmí máa ní nìyẹn. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ọmọ ẹ wo àtìgbà tó ti ń sun street, ẹ fẹ́ ní kò lóyún rí? Ẹ wo àtìgbà tó ti wà ní street, ẹ fẹ́ ní kò ní oyún rí? Ó ní oyún rí, bọ́ torí pé oyún yẹn jẹ́ oyún ọba, òun ló fi dídì fílẹ̀. Òun náà fẹ́ wọnú system family ọba yẹn ni. Ìgbà tó dẹ̀ fílẹ̀, ó sọ fọ́ba pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sàǹkan tá a jọ ṣé bàbá ò ṣẹlẹ̀ o. Ọba dẹ̀ wò ó pé à wọ́n á dífá sí náà ó. Wọ́n ti mọ̀ pé ibùkún bá sọ fọ́ba àṣebọ́ba léèyàn, gbogbo ọba ló máa ń ní adífá láràárọ̀, wọ́n á gbé ifá jọlẹ̀, báwo lè ní á ṣe rí, báwo ni ìrìn. Kò sí ọba tí kò ní adífá. Wọ́n á yọrí sí i ni wọ́n mọ̀ kó máa di wàhálà báyìí. Gbogbo expectation wọn ni pé wo ọmọ ok, why tó fi jẹ́ pé ńgbà tí Mohbad ń threatening pé òun kọ́ ló lọ́mọ, òun fẹ́ ju ọmọ sétí omi, gbogbo ẹ̀ náà ni Wùmí sọ fún ọba pé bàbá àlàyé ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ o, kó má lọ pa ọmọ inú o. Ọba yẹn náà ro 1 plus 1 pọ̀ ni pé ìwọ tó tiẹ̀ tún gbówó gbaná lọ tí mo sì ń bẹ́ẹ̀ fà ọmọ kan tí mo tún ní tó tún jókùnrin, o tún fẹ́ wéèsì ẹ̀mí ẹ̀ hàn yìí. Òun mo sọ pé gbogbo ikú Mohbad ọwọ́ kan wọ́ ni. Ọ bàbá Fálànà gbọ́ tiẹ̀, tara ẹni là ń gbọ́ tí ò dẹ̀ mọ̀ pé àkókò tó yẹ kó máa gbọ́ tòun rè kò gbọ́ tiẹ̀ mọ́ báyìí. Ṣé mọ̀ pé tiẹ̀ ti bá ẹ wo Mohbad ń shake everything, and Ọlọ́run dẹ̀ ń lo Mohbad láti pé kí gbogbo ìyà táwọn people wọn fi ń jẹ àwọn youth Nàìjà káṣírí wọn lè tú ni o. Ókè, ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ sí wọn náà fẹ́ èèyàn tó pẹ́ ẹ̀ ní senator ń sìn. Ẹ wò bá ṣírí gbogbo wọn ṣe ń tú. Ẹ sọ gbogbo àwọn tó connect mọ́ ọ̀rọ̀ Mohbad tí kìíní yẹn ò touch. Òun mo fi sọ pé ìjà yìí a máa jà tí gbogbo ẹ̀ máa fi a ò ní jáwọ́ ń bẹ̀. Because àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, system àwọn náà ló kúrò wá sínú system. Tó ẹ̀ ṣẹ̀ṣẹ̀ lè máa pajá lọ́bọ̀ fún wa. Bàbá yẹn ló lọ ọmọ, ọba yẹn ló lọ ọmọ. Ẹ gbójú tẹ bá lọ wò pé Sam Larry kan, ẹ Bella Shmurda kan, story ọba ló lọ ọmọ, òun lágbára yẹn fi pọ̀ tó yẹn. So ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ó jẹ́ nǹkan tẹ́mi mọ̀, kó ṣe pé wọ́n ní ọba yẹn ló lọ ọmọ bọ̀. Oyún kejì tán ní Wùmí nìyí o, tí ò bá ti ń ṣe àdúrà ló fọ́ lẹ́nu. Ẹ̀rù á bà mí torí wọ́n fẹ́ foyún yẹn ṣiṣẹ́ ni, wọ́n fẹ́ fi ṣiṣẹ́ property Mohbad ni. Bó ṣe rí nìyẹn. Ẹ̀jẹ̀ fẹ́yàn mí láyè kó wọlé.
Ẹ ṣé, àdúpẹ́ bàbá.
Ok, gbógun mi. Ẹ ṣeun gbógun mi o, ẹ ṣeun, ẹ kú làákàyè sà.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún sí.
Hello.
Ẹ̀rọ àjì.
Ah, èyí òkè ti wọlé, èyí òkè, káàbọ̀ sórí ètò. Ìyá wa ti wọlé, ìyá wa ti wọlé.
Mo kí gbogbo ara.
Mo kí gbogbo ara wájú. Ẹ ṣe àlàjì àgbóhùn yín lẹ́ẹ̀kan.
Ẹ mo ti parí, èmi mo kọ́ ti after one hour mo kúrò.
Ok, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run aṣagbára dọ̀tun. God bless you. Èjì wù mí ọ̀kan láwọn.
Ọ parí torí yín náà mo ṣe dìde kẹ́ tó pè wọlé lẹ́ẹ̀kan. Mo mọ̀ sá fún yín ni, mo sá fún yín ni.
Ìpàdé àrán olórí láàfin ṣẹ̀rùbà wọn.
Ẹ wò ẹ DJ Babji, àǹtí Àdùfẹ́ gbọ́dọ̀ lọ leave bí ọdún bóyá bí oṣù 4.
Ẹ a máa fún wọn breaking news láìpẹ́, àmọ́ wọn ní àwọn bẹ́ẹ̀ ṣe sọ yẹn gan náà láyé máa ṣe.
Ah, grandma tó ti náà máa tẹ ẹ wo, ẹ sáà máa ṣe tó bá wù yín gbà yẹn, ẹ máa ṣe tó bá wù yín, ẹ dákun.
Tí ìgbín bá fà, ìkara wọn á tẹ̀lé.
Ah, ẹ yà kú máa ṣe tó bá wù yín, àní sọ̀rọ̀ mọ́.
Ẹ wá sọ̀rọ̀ mọ́, àwa lọ̀gá yín.
Àbí bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run, ẹ ní ṣàṣetì, ẹ ṣe gan. Ṣe rí nǹkan tó gbé wá fún wa? Ẹ jọ, àwọn tó ń sọ̀rọ̀ ibo náà wà láti wọ́n yé ègùn? Ibo náà ṣé ìsìn ló ṣe yẹ kó máa sọ gbóró nǹkan tó ń sọ yẹn? Ibo náà wà láti wọ́n yẹ ègùn tá a ti ń fa ọ̀rọ̀ yìí? Ẹ mo ti ṣe, èmi ti sọ bó pẹ́ bóyá ẹ kinní kan á là, igi á jáde. Ṣe mọ̀, a sì máa rí ẹ wo, òtítọ́ sì máa lékè irọ́ bọ́n pẹ́ bóyá àárò dúdú ọ̀rọ̀. So wọn ò lè máa fi nù wá ń sìn. So ṣé ọba ló wá dilẹ̀? Ṣé ọba ló wá ya wọ̀ bìà wọ̀n bílíkì tó yẹn tó yẹ pé àjẹkù Sam Larry ló wá máa jẹ? I don't understand o. Bí mi ṣe wò ó nìyẹn o. Ṣé pé ọba yẹn kò rí ẹlòmíì nínú the whole Lagos tó wá jẹ́ pé àjẹkù pass me by transformer gbogbo òlu ló máa jẹ? Káwá tẹ̀ fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan pé lóòótọ́ ó jẹ́. Ṣé ìsín ló yẹ kán, ṣé ìsín ló yẹ kí wọ́n máa sọ gbọ́n kan tó sọ yẹn? Ṣé kò yẹ kán ti bọ́ síta kó sọ pé wà lọ, tó bá yẹ pọ̀ mọ́ wa ni ẹ lọ ṣe test àgbà? Àwa náà ti sọ, àti sọ lórí platform yìí wípé kò sí nǹkan tó yóò rírí. Tó bá jẹ́ pé ọmọ ọba ló ní ilẹ̀, ọba ló ba lérí everything. Tọ́ba bá sọ pé òun gbẹ́sẹ̀ lé èèyàn, kò sẹ́ni tó lè gbẹ́sẹ̀ yẹn kúrò. Àti sọ lórí program yìí. So kì í ṣèṣe lọ́sùn máa sọ fún wa. Tẹ bá dẹ̀ wò láti ìbẹ̀rẹ̀ nígbà tí ọmọ yẹn kọ́ petition, ẹ rí i pé Sam Larry yẹn, wọn Sam Larry Elegushi ló ń jẹ́ or something like that. Immediately ló lọ change orúkọ ẹ, ló lọ yọ orúkọ yẹn kúrò. Ẹ lọ ka petition tọmọ yẹn kọ. Immediately ló yọ orúkọ ẹ kúrò, ló yọ orúkọ yẹn kúrò. So they related. So obìnrin yìí confirm ẹsẹ̀ pé wọ́n relate, tó ló dárúkọ màmá Sam Larry. Tí wọn ò bá relate, báwo ló ṣe máa mọ̀ délédélé? So ẹ wò, ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa sọ gbogbo nǹkan tó bá sọ. Bó bá yá bó pẹ́, òtítọ́ ló máa lékè. Àwa dẹ̀ máa rí òtítọ́, a dẹ̀ máa rí justice because a ti wà lẹ́nu ẹ̀. Àwọn ò lè tẹ̀sẹ̀ bó odò àti tí ò bá sí iná àti gbóòrò wà nínú òkùnkùn, iná wa ló máa tan náà mọ́lẹ̀ sínú gbogbo nǹkan tá à ń wáyé. Ìmọ́lẹ̀ dẹ̀ lórúkọ ọmọ àárí justice. Ẹ jẹ́ ká fọkànbalẹ̀, ó kàn lè pẹ́, ó lè yá bọ̀, àárí justice. Olódodo lọ́lọ́run dẹ̀ máa tẹ̀lé. Ṣe rí gbogbo àwọn tó gbé irọ́ dání, tó gbé kì dání, bó pẹ́ bóyá òtítọ́ ló máa lékè. Bí mo ṣe sọ, ẹ máa bí tó bọ̀. God bless you.
Ẹ ṣeun àyèyé òkè, ẹ ṣeun.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello sir.
Hello sir, ambassador.
Jídé bá dé ẹ ìtẹ̀síwájú.
Bàbá.
Ambassador, ẹ káàbọ̀ sórí ètò.
Ìtẹ̀síwájú, èmi ni Aláàjì o, ẹ kú jọ́ mẹ́ta.
Àwa náà nìyẹn.
Ẹ wo, àwa náà àwọn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó tó ṣẹlẹ̀ ní pé tí ò jẹ́ kí n tún mò ń pẹ́ tó bẹ́ẹ̀ òjò dáwọ́ díẹ̀ mi báyìí, so mo busy níbi iṣẹ́ ló jẹ́ kí n dá sí ètò bẹ̀tẹ̀ jẹ́ ká fìyẹn lẹ̀. Mo kí gbogbo lé o, mo kí gbogbo lé, mo kí àwọn màmá, mo kí àwọn bàbá, mo kí àwọn àbúrò mi náà, àwọn tí mo jù lọ àtàwọn tó jù mí lọ. Aláàjì, lórí ètò tẹ́ gbé wá yìí, ẹ rí i pé mo sọ, màá lè tún repeat ẹ̀, mo ní pé ńgbà oṣù yìí bá máa fi parí, October ìta máa fi wọ November, game yìí á change. Game tá à ń gbà lọ yìí á change.
Ó dàbí coach wa ni tó ní pé 4 4 4 5 4 5. Sẹ́rí game tá a fẹ́ gbá nísìnyí, sẹ́rí ọ̀rọ̀ voice note ẹ play yẹn, Alhaji, èmi máa sọ fún yín kọjú kẹ́ríkà lè pé ọba mọ̀ sí ọmọ yẹn gẹ́gẹ́ bí Jídé Babjé ti sọ. Sẹ́rí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ yìí, first note yìí, ó ti ń tàn mọ́lẹ̀ fún wa lọ́bi tá à ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ti tàn mọ́lẹ̀, ó ti tàn mọ́lẹ̀. Sẹ́rí tí for me, tó bá gbọ́n bá fẹ́ ṣe DNA yẹn, ṣé mo pé wọ́n ń bè lọ́wọ́ Wùmí nígbà tó lọ sí corona pé kí ni wọ́n dàpọ̀ wọn àti Sam Larry? Ṣé mo pé kò fèsì? Tẹ bá rántí dáadáa, kò bá anything lórí ọ̀rọ̀ sí pé bóyá Sam Larry pé wọ́n ní kẹ̀kẹ́ papọ̀, kò sọ ipá àwọn ní kẹ̀kẹ́ papọ̀. Àṣírí sẹ́rí, Aláàjì, sẹ́rí gbàtà bá máa wọ November tá a fẹ́ wọ̀ yìí, November tá a fẹ́ wọ̀ yìí, àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ míì tún máa jáde. Sẹ́rí DNA yìí, sẹ́rí pé problem ní fún Wùmí, ọmọ yẹn gẹ problem ní fún, kò lè gbé ọmọ yẹn kalẹ̀, kò lè gbé ọmọ yẹn kalẹ̀ pé kó fẹ́ sùn tàbí kó fẹ́ tọ̀, kò lè gbé ọmọ yẹn kalẹ̀ because kò mọ tó lè ṣẹlẹ̀ sọmọ yẹn. DNA yẹn nísìnyí tí wọ́n sọ pé willingly, kò willingly láti ṣe o. Aláàjì, mo fẹ́ sọ fún pé kò wá láti inú rẹ̀, kò wá láti inú rẹ̀, kò wá láti inú rẹ̀ àtọ́ pé òun fẹ́ ṣe DNA tí wọ́n fẹ́ ṣe yìí. Nítorí ọ̀rọ̀ yìí wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ yìí fẹ́ jáde ni wọ́n fi ní pé willingly, kò pé ó willingly láti ṣe. Irọ́ ni, bàbá ló wà ń bẹ̀. Wọ́n kàn fẹ́ gbé alákàpù ní, ṣùgbọ́n àwa akọ àkókò ti tó. Sẹ́rí ọba, ẹ má jẹ́ ká tẹ, ẹ jẹ́ ká sọ ẹ, Aláàjì, ẹ jẹ́ ká sọ bí ó jẹ́ ká ti sọ. Eléyìí ṣe 50-50 mọ́. Wọ́n ti fi hàn wá, wọ́n kẹ̀ pa lówe ni. Ìyá tó sọ̀rọ̀, ó close mọ́ ọba dáadáa. Ìyá tó sọ ọ̀rọ̀ yẹn, ó close mọ́ ọba. Tí ò bá close mọ́ ọba ni kò lè sọ, kò lè sọ tó jáde lẹ́nu ẹ̀ yìí, kò lè sọ ìtàn ìyá Sam Larry bí ó ṣe ti tàn mọ́ wọn nínú ẹ̀ tó fi mọ ọba, kò lè sọ. Ohun tó ṣẹlẹ̀, ó pọ̀, òwe ló pa fún wa. Tẹ́rí ọ̀rọ̀ yìí, ọba mọ̀ sí ọba because tẹ́ bá gbọ́ ọ̀rọ̀ yẹn lọ, bí ọ̀rọ̀ yẹn ti bí ti lọ, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn lórí show wípé every month ó máa ń lọ sí, ó ń rí aṣojú lọ sí police station. Bí wọ́n ti náà register, tí wọ́n náà mark register yẹn, wọ́n ló ń rí aṣojú lọ bẹ̀ every month. Tẹ́ bá gbọ́rọ̀ yẹn délẹ̀, wọ́n ló ń rí èèyàn lọ síbẹ̀ ní every month lọ sí police station. Ó mọ̀ sí ọmọ yìí, ó mọ̀ sí 100%. Èmi máa fún ní 100%. Mi ò fún ní gẹ́gẹ́ bí ààyè ti sọ pé kí ni no, èmi fún ní 100% pé ó mọ̀ sí ọmọ yìí, ó mọ̀ sí. Àfi táwọn kẹfẹ́ gbé á ní gógó níbẹ̀ tí kò lè gógó yẹn ò lè ṣẹlẹ̀ mọ́. Ìyá tó sọ̀rọ̀ yẹn ti jẹ́ ká mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti jẹ́ ká mọ, ó ti tàn ìmọ́lẹ̀ sí ojú ọ̀nà fún wa. Sẹ́rí Sam Larry, ẹni tó yẹ kí wọ́n mú ni tí wọ́n bá fẹ́ lọ ṣe DNA, àwọn méjèèjì, àwọn àtọ́ba ló yẹ kó tẹ̀ mú. Sẹ́rí ọ̀rẹ́ ìmọ́lẹ̀ tó fún Wùmí nílé, ẹ jẹ́ kí wọ́n ra fìyẹn lẹ́sẹ̀gbẹ̀ kan náà dára gbé yẹn lẹ́sẹ̀gbẹ̀ kan. Sam Larry àtọ́ba ni wọ́n yẹ kó gba sample lára wọn, ló yẹ kó gba sample tó fẹ́ fi ṣe DNA, kó má tẹ̀ gbọ́ àwọn wọ́ọ̀rì bàbá mọ́lẹ̀ mọ́ lérí àwọn legal team bàbá. Mo fẹ́ kó send ẹ̀ sáwọn legal team bàbá láti lè pé kí wọ́n gbọ́. So DNA test yẹn, àwọn ọmọ wà ń bẹ̀ tí wọ́n máa gba sample lára wọn yàtọ̀ sí ti bàbá tó fẹ́ gbà. Tèmi nìyẹn o. Mi ìwà mọ̀ bójú tèmi, ojú tèmi fi wò ó ni mo fi sọ̀rọ̀ yẹn o. Mi ìmọ̀ àbò ojú tèmi fi lè fi wò ó bẹ̀tẹ̀ àwọn méjèèjì yẹn, Sam Larry àtọba, ó pè wọ́n, wọ́n gba sample lára wọn lára.
Ẹ ṣé gan sà.
Aláàjì yá.
Ẹ ṣé gan, adúpẹ́. Ẹ ṣé, adúpẹ́ sà.
Ẹ ṣé gan ni, ambassador.
Olúwa ló ṣe.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún ti yá o.
Nọ́mbà tí à ń lò, torí àwọn tó ń pè sórí the other phone yẹn, a ti sọ fún yín láì mọye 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 ìgbà náà pé +233, ẹ kọ sílẹ̀, 578 482 980, +233 578 482 980. Nọ́mbà yẹn nìyẹn. Ẹ̀rọ ẹ kúrò lẹ́.
Yeah, ẹ kúrò lẹ́ sir, oh, sorry. Mo free lẹ́nu, mo á sọ pé mo láti get torí mi ráyè wọlé látọdún yìí.
Ah, èní lè ní jẹ́ ẹni àbẹ̀lọ́wẹ̀ ẹ ti wá wọlé bá ṣé ẹ ti jókòó.
So, Mo ti wà jókòó, mo ti wà. Mo kàn mí pé mo kàn determine that today mo láti dá sí ètò. Mo kú iṣẹ́ o. Ẹ kú lórúkọ Jésù, you continue to be taking more.
Àmín.
More, more is on the way. Lórúkọ Olúwa. Ẹ kú iṣẹ́ sir, brother Jídé. It is well with you and sister.
Yes, ma.
And sister Adunfe, God bless.
Yes, ma'am.
God bless. Màmú kan fẹ́ just to say well done fún iṣẹ́ and fún nǹkan tẹ́ gbé wá. Observation ni mo kàn fẹ́ just bring out.
Okay.
Observation is about, ẹ wo ọmọ tí mo mí pé ọmọ tí wọ́n tí obìnrin ẹ tí mò ń sọ pé, sorry, John 10:10, grandma sọ pé John 10:10, John 10:10 tí ó ṣe sọ pé kó wá ṣe DNA. Ṣé ń gbọ́ sà?
À ń gbọ́
yín.
Sọ pé kó wá ṣe DNA. Ṣé mo pé kò gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé kó ṣe DNA?
Bẹ́ẹ̀ni.
So I think it's because, to my opinion, I think it's because èmi kàn rò bẹ́ẹ̀ ni mo ibi pé bóyá torí àsìkò ti tó, ó yẹ kí ọmọ yẹn ti wà ní nursery. Ẹ ṣàkíyèsí observation, tẹ bá wo fídíò kìíní yẹn, ọmọ yẹn ò tí ì sọ̀rọ̀. And tẹ bá wo age, most of his age, they are doing more than what they are doing, even more than their ages. For instance, ó yẹ kó ti wà ní nursery, ó yẹ kó ti máa ká ti máa rí oríṣiríṣi fídíò pé ó wà pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀, ó yẹ ká ti máa rí pé ó ń ka ABC, ó yẹ ká ti máa rí pé ó wà lórí kọ̀ǹpútà. There's a lot of timetable he can be doing. I'm talking about little world. Ó yẹ ká ti máa rí pẹ̀lú teachers, bí àwọn teachers ṣé mo, ó yẹ kó ti máa lọ sí kindergarten, you know what I mean? Because owó wà, ṣebí Mohbad fowó tó bá tẹ̀sán pé òkè Mohbad ló lọ́mọ, ṣebí Mohbad fowó lẹ̀, irú owó tó fi ń lọ kó fún àwọn tó ní kó máa sọ̀sọ́ kùtọ̀, kó máa wà lẹ́yìn òun yẹn, irú owó yẹn, why you don't use it on your son? Ṣùgbọ́n sọ pé ọmọ Mohbad ló. So èmi kàn bring observation, ọmọ yẹn ti yẹ kó máa sọ̀rọ̀, ó yẹ kó ti máa, most of his age, even Naija, I'm talking about in Abuja àti ní side ibi tó ń wà yẹn, most of his age, they are doing more, they are very very active, very intelligent, most of his age. So ó yẹ kó ti máa wà pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀, ó yẹ kó ti, so èmi kàn bring observation ni pé kí bàbá yẹ kán tún try, kán push àwọn ìjọ, sorry, ìjọba tí wọ́n máa gba ìwé lọ́wọ́ wọn pé kán ṣàjẹ́ kán tètè lọ ṣe kínní yẹn, because ó yẹ kọ́ ọmọ yẹn ti máa ṣe many activities things.
Ó yé wa.
Kò yẹ kó kàn wá kakọ̀ dákẹ́ kí gbogbo ẹ̀ kàn wà bẹ́ẹ̀ kó má sí iwájú. Ó yẹ ká ti kán ti jámọ̀, ó yẹ kán ti gbé tipẹ́tipẹ́ pé lọ ṣe DNA, lọ ṣe DNA. So kí bàbá tètè mọ ibi tó ń lọ wípé ṣé ọmọ Mohbad ti achieve most of his things tó yẹ kó ti kó yẹ mọ̀ wí ẹ̀ lórí website, orí internet. Kò ń ṣe pé kọ́mọ kakọmọ every time. Ẹ wo bí uncle dẹ̀ ṣe sọ, mọ́kùn yẹn ṣe sọ wípé kò lè gbé ọ. So if you don't have anything to hide, so go and quickly do the DNA. So ọmọ yẹn nílé wà lẹ́yìn, ọmọ yẹn lè tètè ṣe nǹkan tó máa ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́. Nǹkan tó mo kàn ní kò sọ nìyẹn. Kẹ́dẹ̀ try, ẹ sọ fún bàbá kan jọ tó bá ti dé bí àwọn mọ́mí wa ṣe sọ yẹ, tó bá ti ṣe bí tó máa ti dé DNA, kọ́ make sure pé kò ń ṣe bàbá Fálànà àbí chamber bàbá Fálànà ló máa decide fún wọn wípé ẹ kọ́ máa ṣe bá kọ́ máa ṣàwò. Àwọn ni kọ́ mú toothpaste dání o. Àwọn ni kọ́ sọ pé toothpaste mi rèé, toothbrush mi rèé, toothbrush mi rèé, toothbrush èmi ni mo rà á fúnra mi, èmi ni bàbá ọmọ, so mo fẹ́ kàn fọ eyín ẹ̀, kàn fọ everything.
Ẹ ṣeun.
Yẹ kọ́ bá mi wọ́n sọ pé everything wà okay kó tó di pé wọ́n ṣe DNA, kàn fọ eyín ẹ̀, tó bá pé toothbrush wọ́n fẹ́ lò. So kò ń ṣe èèyàn kan ló máa decide fún wọn.
Ẹ ṣé gan. Ẹ ṣeun àti, ẹ ṣeun àti Fadékẹ́mi, ẹ ṣé gan ni. Tó ẹ̀yin yẹn wa, apá bí náà ni a ti máa dá dúró. Ìyókù ẹja jẹ́ òde lọ́la. Ìwọ̀nba tí àwọn èèyàn ti mú wá àti gbogbo ìmọ̀ràn tó ti mú wá àti gbogbo àwọn tó ti pè wọlé yẹn, ẹ jẹ́ ká fi represent gbogbo àwọn tó ṣẹ́kù. Nígbà tó bá di ní ọ̀la, àkọ́tún ètò current affairs á tún máa dé sétí bọ̀ yín. Ẹ ṣeun gan-an ni. Ṣùgbọ́n láti ìsìn tó fi máa di ní ọwọ́ alẹ́ mọ́júmọ́ gan, orin sì máa wá sétí bọ̀ yín.
Tí yín tòótọ́ Quadri Hamzat, DJ Babji.
Balógun Abájẹ́ lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babji. Ó dìgbà kan ná.
Hey, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect.